Ìdáríjì ẹ̀ṣẹ̀ tó wà yìí ṣé fún gbogbo èèyàn ni? Bẹ́ẹ̀ ni. A lè sọ pé ṣùgbọ́n Ọlọ́run ò tí ì dáríjì gbogbo èèyàn rárá o. Ìyẹn èso òtítọ́ Bíbélì o. Òtítọ́ Bíbélì ni wípé Ọlọ́run ti dáríjì gbogbo èèyàn pátá. Ṣé ẹ rí i, kì í ṣe ẹ̀ṣẹ̀ pé bóyá èèyàn jẹ́ onígbàgbọ́ nìkan, wípé ẹ bóyá torí pé a jẹ́ onígbàgbọ́ ni a lè sọ pé Ọlọ́run ti dárí ẹ̀ṣẹ̀ wa jì wá rárá o. Àtàwọn tó jẹ́ onígbàgbọ́, àtàwọn tí ò gbàgbọ́, ẹni tí ò gbàgbọ́ Ọlọ́run wà gan-an, Ọlọ́run ti dáríjì, ó ti dárí ẹ̀ṣẹ̀ jìn.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Tá bá tiẹ̀ wo ayé yìí lónìí, pàápàá jùlọ ayé òde òní, Bíbélì sọ fún wa wípé ara àwọn nǹkan tí ó máa ṣẹlẹ̀ nígbẹ̀yìn ayé òní wípé ó ní pé ẹ̀ṣẹ̀ yóò di pípọ̀. Ní èdè Gẹ̀ẹ́sì ó ní pé iniquity shall abound. Nítorí náà ẹ̀ṣẹ̀ ti di mẹ́ta kọ́bọ̀, àmọ́ kò síbi téèyàn yà sí tí ò ṣẹ̀ṣẹ̀. Àti nínú ayé yìí, ẹni téèyàn ń pàdé, alábàágbé, láàrin àdúgbò, lórí ayélujára àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ó rọrùn láti ṣẹ̀, a sì ń rí ẹ̀ṣẹ̀ káàkiri. Nítorí náà nǹkan tá a lè máa wò ní pé Olúwa, ṣé ò ní ṣe nǹkan kan nípa ẹ̀ṣẹ̀ yìí ni? Nípa ẹ̀ṣẹ̀. Bóò ni ó ṣe rí létí yín, bóò ni ó ṣe dún létí yín tí n bá sọ wípé gbogbo nǹkan tí Ọlọ́run fẹ́ ṣe nípa ẹ̀ṣẹ̀ ó ti ṣe. Kò sí nǹkan kan báyìí tọ́lọ́run ó ṣe nípa ẹ̀ṣẹ̀ mọ́. Ṣé yẹn bomi tútù sí yín lọ́kàn ni? Rárá o, rárá. Nǹkan ayọ̀ ni, a sì ṣàlàyé ẹ̀. Ìdí ẹ̀ tó fi jẹ́ pé gbogbo nǹkan tọ́lọ́run ó ṣe nípa ẹ̀ṣẹ̀ ó ti ṣe. Kí ni nǹkan tọ́lọ́run ṣe nípa ẹ̀ṣẹ̀? Torí pé Ọlọ́run ò fọ, kò káwọ́ gbéra kó máa wòran wípé ẹ tó bá wù wọ́n, nǹkan tó bá wù wọ́n kan ó ṣe. Rárá, Ọlọ́run ṣe nǹkan kan nípa ẹ̀. Ẹ jẹ́ á kà nínú ìwé Jòhánù ibi tá a sì wà, ibi tí a sì wà ní láti bí ọjọ́ bíi mélòó kan. Ẹ jẹ́ á lọ sí ìwé Jòhánù orí kìíní, Jòhánù orí kìíní ẹsẹ̀ 29, John 1:29, John 1 verse 29. Ó ní pé ní ijọ́ kejì, Jòhánù rí Jésù, ó ń bọ̀ wá sọ́dọ̀ rẹ̀. Ó wí pé, wò ó, ọ̀dọ́ àgùntàn Ọlọ́run, ẹni tí ó kó ẹ̀ṣẹ̀ ayé lọ. Nítorí náà, kí ni Jésù kó lọ nínú ẹ̀ṣẹ̀ tá a kà yìí? Ẹ̀ṣẹ̀ ayé. Nígbà tó sọ pé ẹ̀ṣẹ̀ ayé, kò ń ṣe ẹ̀ṣẹ̀ táwọn èèyàn ti ṣẹ̀ nìkan o. Wípé gbogbo ẹ̀ṣẹ̀ tí wọ́n ti ṣẹ̀ láti ìgbà táyé ti bẹ̀rẹ̀ títí dìgbà yẹn, Jésù wá kó gbogbo ẹ̀, ó kó lọ. Rárá, rárá. Tó bá tẹ̀, Bíbélì bá tẹ̀ sọ pé ó kó ẹ̀ṣẹ̀ ayé lọ gan, kì í ṣe pé bóyá àwọn ẹ̀ṣẹ̀ yẹn wà níbì kan, Jésù wá mú wọn, ó wá ru àwọn ẹ̀ṣẹ̀ yẹn báyìí, ọrùn wa ń wọ̀ ọ́, wọ́n pàdé ẹ̀ lójú ọ̀nà. Ah, Jésù, ah, ọmọ Joseph káfíńtà, kí ló ń ṣe yìí? Ah, wo ẹ̀ṣẹ̀ yẹn ló pọ̀, mò ń kó ẹ̀ṣẹ̀ ayé lọ ní. Rárá, kì í ṣe nǹkan tí Bíbélì ń sọ fún wa nìyẹn. Nígbà tó sọ pé ó kó ẹ̀ṣẹ̀ ayé lọ, ìtumọ̀ ẹ̀ ó ní ìdáríjì ẹ̀ṣẹ̀. Tẹ́ bá pé wọ́n mú ẹ̀ṣẹ̀ èèyàn kúrò, tẹ́ bá pé wọ́n mú ẹ̀ṣẹ̀ èèyàn kúrò nísìn, ọ̀nà láti lè sọ wípé adáríjì ẹni yẹn ni. Nítorí náà nígbà tó sọ wípé, tí Jòhánù sọ wípé Jésù kó ẹ̀ṣẹ̀ ayé lọ, nǹkan tó ń sọ náà ni pé nípasẹ̀ Jésù ni ìdáríjì ẹ̀ṣẹ̀ fi wá, pé Jésù mú ìdáríjì ẹ̀ṣẹ̀ wá. Nǹkan tó ń jẹ́ pé èèyàn kó ẹ̀ṣẹ̀ lọ nìyẹn. Fún àpẹẹrẹ ní ìsìn, kéèyàn ṣẹ̀ wá, kó wá sọ́dọ̀ wa, kó sọ pé, ah, ẹ dákun, mo rí i pé nǹkan tí mo ṣe ò dáa. Káwọn sọ pé, mo ti mú ẹ̀ṣẹ̀ rẹ kúrò níwájú mi. Kí ni nǹkan tá a sọ fún yẹn? Ìtumọ̀ ẹ̀ náà ni pé mo ti dáríjì ọ́. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Nítorí náà wípé Jésù kó ẹ̀ṣẹ̀ ayé lọ, ó túmọ̀ sí wípé Jésù mú ìdáríjì wá. Nítorí náà ẹ̀ṣẹ̀ tí a wá ń sọ yìí kì í ṣe ẹ̀ṣẹ̀ tí wọ́n ti dá nìkan nígbà yẹn. Torí pé tó bá yẹ pé ẹ̀ṣẹ̀ tí wọ́n ti dá nígbà tí Jésù Kristi wá yẹn nìkan ni, a jẹ́ pé nǹkan tí Jésù mú wá gẹ́gẹ́ bí ìdáríjì ẹ̀ṣẹ̀ tó mú wá, gẹ́gẹ́ bí oore ọ̀fẹ́ àti àánú rẹ̀ tó mú wá, kò ní ní í ṣe pẹ̀lú àwa tó jẹ́ pé à ń gbé ayé ìsìn.
Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ọdún ló ti lọ, ẹgbẹ̀rún ọdún 2 ló ti lọ lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Nítorí náà, àti ẹ̀ṣẹ̀ tí wọ́n ti ṣẹ̀ ńgbà yẹn àtẹ̀ṣẹ̀ ọjọ́ iwájú, ó ní nǹkan tí Jésù kó lọ. Ìyẹn ni pé ìdáríjì ẹ̀ṣẹ̀ ó ní í ṣe pẹ̀lú ẹ̀ṣẹ̀ tí wọ́n ti ṣẹ̀ ńgbà yẹn àtèyí tí wọn ò tí ì ṣẹ̀. Ìdí ẹ̀ nìyẹn tí tó yẹ pé tá a bá sọ fún èèyàn ní ìsìn pé nígbà tí Jésù kú, ó kú fún wa gẹ́gẹ́ bí ẹbọ ẹ̀ṣẹ̀ wa, ṣùgbọ́n ikú rẹ̀ yẹn, ìdáríjì ẹ̀ṣẹ̀ tó mú wá, ó ti dárí ẹ̀ṣẹ̀ tó ò tí ì ṣẹ̀, ó ti dárí rẹ̀ jìn ọ́. Ẹlòmíà sọ pé ẹ ṣe rí àwọn pípù yìí, wọ́n tún ti dé nìyẹn, ẹ ṣe rí àwọn wọ́n tó máa ń wà sùúrù wá sí báyìí, ẹ ṣọ́ra fún wọn o, àwọn tẹ́ fẹ́ kéèyàn máa ṣẹ̀ ní o. Téèyàn bá gbàgbọ́ nísìnyí pé ẹ̀ṣẹ̀ tí mi ò tí ì ṣẹ̀ pọ́lọ́n ti dáríjì mi, báwo ni màá ṣe wá yí padà, báwo ni màá ṣe wá ronúpìwàdà? Àìlóye ló máa ń fa irú nǹkan bẹ́ẹ̀. Àìlóye nǹkan tí wọ́n ń pè ní ìgbàlà tàbí ìràpadà tàbí ìdáríjì ẹ̀ṣẹ̀ tọ́lọ́run mú wá. Tá a bá sọ wípé Jésù ò dárí ẹ̀ṣẹ̀ ọjọ́ iwájú jìyàn, ìdáríjì ẹ̀ṣẹ̀ ò ní ní í ṣe pẹ̀lú àwa náà, torí pé àti àwa àtẹ̀ṣẹ̀ wa ọjọ́ iwájú la wà nígbà tí Jésù kú. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé kò sí ìran ènìyàn tí ikú àtàjíǹde Kristi ò ní í ṣe pẹ̀lú. Gbogbo ẹ̀ pátápátá ló ní í ṣe pẹ̀lú. Bóyá ìran kí ìran tàbí tí máa pé ìran nínú èdè Gẹ̀ẹ́sì generation, generation kí generation tó bá wù kéèyàn wá, kéèyàn ti nú ẹ̀ wá, ikú àtàjíǹde Kristi, iṣẹ́ ìgbàlà tí Jésù ṣe yóò ní í ṣe pẹ̀lú èèyàn. Ẹ jẹ́ àti ẹ̀ka ẹsẹ̀ Bíbélì míì tó fi ìdí èèyàn múlẹ̀. Ẹ jẹ́ àka ìwé Jòhánù kínní, ìwé Jòhánù kínní orí kejì, Jòhánù kínní orí kejì, ẹ jẹ́ àka ẹsẹ̀ kejì. Ó ní òun sì ní ètùtù fún ẹ̀ṣẹ̀ wa, kì í ṣe fún àwa, fún tiwa nìkan, ṣùgbọ́n fún ti gbogbo aráyé pẹ̀lú. Sára ọ̀run lẹ́yìn ni, iṣẹ́ ìsára ayé ni. Ó ní fún gbogbo aráyé pẹ̀lú. Ìyẹn ni pé nǹkan tí Jésù á ṣe yìí gẹ́gẹ́ bí ètùtù fún ẹ̀ṣẹ̀ wa, ètùtù yẹn ní í ṣe pẹ̀lú gbogbo aráyé. Hallelujah, hallelujah. Ó ní í ṣe pẹ̀lú gbogbo wa pátápátá. Ṣé ẹ mọ̀ wípé nínú àṣà wa, nínú àṣà Yorùbá, wọ́n máa ń ṣètùtù, àbí? Tí wọ́n bá ṣètùtù ní ìsìn, mo sọ fún wa nínú àwọn ẹ̀kọ́ tí mo ti ṣe kọjá pé ètùtù túmọ̀ sí nǹkan tí wọ́n fi ń pẹ̀tù. Ìyẹn ni pé àárín àwa àti ẹlẹ́dàá wa kò gún régé, àwa ṣètùtù kí nǹkan ó lè máa lọ déédéé, àbí? Tàbí bóyá àwọn wọ́n lè sọ pé àwọn alálẹ̀ tàbí àwọn òrìṣà kan ló ń bínú, bí wọ́n ṣe máa ń ṣe káàkiri nínú ẹ̀wọ̀n tẹ́ máa ń fi àwọn oníṣẹ̀ṣe hàn, pàápàá jùlọ nínú eré orí ìtàgé. Wọ́n lè sọ pé bóyá tàbí nínú fíìmù, wọ́n lè sọ pé àwọn òrìṣà kan ní wọ́n ń bínú sáwọn aráàlú kan o, wípé kí wọ́n lọ rúbọ, kí wọ́n lọ ṣètùtù. Nítorí náà, irú nǹkan bẹ́ẹ̀ ni nǹkan tá a lè fi ṣàlàyé nǹkan tí Jésù ṣe o. Jésù ní ètùtù fún ẹ̀ṣẹ̀. Kì ó sèmi mo pé o ní ètùtù fún ẹ̀ṣẹ̀. Bíbélì ló sọ fún wa bẹ́ẹ̀. Ẹ wo nǹkan tí Bíbélì sọ. Ó ní pé òun sì ní ètùtù fún ẹ̀ṣẹ̀. Ó ní ètùtù fún ẹ̀ṣẹ̀. Bó o láṣẹ wá mọ̀ yìí pé ètùtù yẹn ti gbà, wípé nínú ikú àtàjíǹde Kristi, wípé Ọlọ́run rí gẹ́gẹ́ bí ipa pé ẹbọ yẹn ti fín, wípé ètùtù yẹn ti gbà, ó ní wípé ó jíǹde kúrò nínú òkú. Kì í ṣe torí àjíǹde rẹ̀ nìkan. Nígbà tí Matthew ṣe àkọsílẹ̀ rẹ̀, ó ní nígbà tí Jésù Kristi tí ó fi sọ pé ó parí báyìí, ó ní aṣọ ìkélé tẹ́ḿpìlì ó ló pín sí méjì. Ẹ mọ̀ túmọ̀ ẹ̀. Ìtumọ̀ ẹ̀ ni pé ṣé ẹ rí aṣọ ìkélé yẹn ló dàbí ìpínyà láàrin ìwàláàyè Ọlọ́run àti àwọn ènìyàn tán wà nínú àgọ́ nínú tẹ́ḿpìlì, ní ibi tí àgọ́ àjọ, ibi tí gbogbo èèyàn wà. Ìpínyà láàrin ibi mímọ́ jùlọ àti ibi táwọn èèyàn wà, ó ní aṣọ ìkélé yẹn, aṣọ ìkélé tẹ́ḿpìlì. Ẹni tí ó sì wọ inú ibi mímọ́ jùlọ yẹn, ó ní olórí àlùfáà tí ó lọ rúbọ, tí ó lọ ṣe ìrúbọ lẹ́ẹ̀kan lọ́dún. Nígbà tó bá ṣe ìrúbọ lẹ́ẹ̀kan lọ́dún fún ẹ̀ṣẹ̀ àwọn ènìyàn ni.
Òun ló lọ ṣaṣojú wọn, òun ni ó ṣe bí alárinà láàárín wọn àti Ọlọ́run láti lọ ṣètùtù fún wọn. Ṣùgbọ́n nígbà tí Jésù Kristi Olúwa wá wá tó jíǹde kúrò nínú òkú, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Aṣọ ìkélé tẹ́ḿpìlì pín sí méjì. Ó ń sọ fún wa wípé látòní lọ o, ẹ nílò ẹnìkankan mọ́ tí ó máa ṣe alárinà láàárín ẹ̀yin àtọlọ́run. Ẹ ti ní àǹfààní báyìí láti wá síwájú ìtẹ́ ìdájọ́. Ẹ ti ní àǹfààní láti wá gba nǹkan tí Jésù Kristi mú wá, èyí tó jẹ́ ìdáríjì ẹ̀ṣẹ̀. Ìyẹn ni pé ìyẹn ni òpin pé à ń rúbọ ẹ̀ṣẹ̀, à ń fi ewúrẹ́ àti àgùntàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n máa ń ṣe láyé ìgbà yẹn, pa ń fi rúbọ. Ìyẹn ni òpin rẹ̀ pátápátá, ìyẹn ti parí nípa wípé nípa ẹbọ kan ṣoṣo ó ti mú ìdáríjì ẹ̀ṣẹ̀ wá. Nítorí náà, tá a bá sọ wípé ṣe pé ìbéèrè tí mo fi bẹ̀rẹ̀ ó ní wípé ṣé kí lọ́lọ́run ó ṣe nípa ẹ̀ṣẹ̀? Ọlọ́run ti ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe nípa ẹ̀ṣẹ̀, nípa wípé ó gba Jésù Kristi láàyè láti wá kú fún ẹ̀ṣẹ̀ wa, láti wá kú fún ẹ̀ṣẹ̀ wa. Nǹkan tí Ọlọ́run ṣe nìyẹn. Ẹ ó sì rí i pé ìdáríjì ẹ̀ṣẹ̀ tó wá yìí ṣé fún gbogbo èèyàn ni? Bẹ́ẹ̀ ni. A lè sọ pé ṣùgbọ́n Ọlọ́run ò tí ì dáríjì gbogbo èèyàn rárá o. Ìyẹn èso òtítọ́ Bíbélì o. Òtítọ́ Bíbélì ni wípé Ọlọ́run ti dáríjì gbogbo èèyàn pátá. Ṣé ẹ rí i, kì í ṣe ẹ̀ṣẹ̀ pé bóyá èèyàn jẹ́ onígbàgbọ́ nìkan, wípé ẹ bóyá torí pé a jẹ́ onígbàgbọ́ ni a lè sọ pé Ọlọ́run ti dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Rárá o. Àtàwọn tó jẹ́ onígbàgbọ́, àtàwọn tí ò gbàgbọ́, ẹni tí ò gbàgbọ́ Ọlọ́run wà gan-an, Ọlọ́run ti dárí jìn, ó ti dárí ẹ̀ṣẹ̀ jìn. Ṣé ẹ̀mí pé àwọn kan ó lè mú ẹ̀kọ́ yìí kan gbà sódì, torí pé àwọn ẹlẹ́kọ̀ọ́ òdì kan wà tí wọ́n ń pè ní universalist, tí wọ́n sọ wípé irú nǹkan tí mò ń sọ yìí, àwọn náà máa ń sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n wọ́n wà tẹ̀síwájú láti sọ wípé níwọ̀n ìgbà tọ́lọ́run ti dárí ẹ̀ṣẹ̀ gbogbo èèyàn jìyàn, a jẹ́ wípé èèyàn gbàgbọ́ o, èèyàn ò gbàgbọ́ nínú rẹ̀ o, ìyẹn ò sí kankan, wípé Ọlọ́run ti dárí ẹ̀ṣẹ̀ jìn gbogbo èèyàn. Ẹ rí i pé àmúlùmọ́là nìyẹn, wọ́n ti fọ́pọ̀ mọ́yọ̀, wọ́n ti lọ́jọ́ ẹ̀ pọ̀, wọ́n ti lọ́jọ́ ẹ̀ pọ̀. Lóòótọ́ Ọlọ́run ti dárí ẹ̀ṣẹ̀ jìn gbogbo èèyàn, bó o láṣẹ mọ̀? Ẹjá kọ́kọ́ wò yẹn, kákọ́kọ́ wò yẹn. Nígbà tá a bá wò yẹn, á wá wo ipa tó yẹ kéèyàn ó kó, ìhà tó yẹ kéèyàn kọ sí ìdáríjì ẹ̀ṣẹ̀ yẹn tọ́lọ́run mú, tọ́lọ́run fi sílẹ̀ fún gbogbo èèyàn. Ẹjá wo ìwé Kọ́ríńtì kejì, ìwé Kọ́ríńtì kejì orí 5, ìwé Kọ́ríńtì kejì, ẹjá ka ẹsẹ̀ 18 àti ẹsẹ̀ 19. Ìwé Kọ́ríńtì orí 5 ẹsẹ̀ 18 àti 19. Ó ní ohun gbogbo sì ti ọ̀dọ̀ Ọlọ́run wá, ẹni tí ó ti ipasẹ̀ Jésù Kristi bá wa làjà sọ́dọ̀ ara rẹ̀, tí ó sì ti fi iṣẹ́ ìránṣẹ́ ìlàjà fún wa. Èyí ni pé Ọlọ́run wà nínú Kristi, ó ń bá aráyé làjà sọ́dọ̀ ara rẹ̀, kò sì ka ìrékọjá wọn sí wọn lọ́rùn. Ó sì ti fi ọ̀rọ̀ ìlàjà yìí lé wa lọ́wọ́. Sẹ́rí ẹsẹ̀ tí mo kà yìí, ẹsẹ̀ tí àwọn kan ò fẹ́ràn rárá ni, tó yẹ pé wọ́n wò pé Ọlọ́run ò bá sì mọ̀ kó má sọ eléyìí, kó má fi eléyìí sínú Bíbélì. Ṣùgbọ́n nǹkan tó wà lọ́kàn Ọlọ́run kò ń ṣe àwa lásọ fún un, òun ni ó sọ fún wa, ó sì ti sọ fún wa nípa ọ̀rọ̀ rẹ̀. Ẹ wo nǹkan tó sọ. Ó ní wípé Ọlọ́run wà nínú Kristi, Ọlọ́run ń ṣiṣẹ́ kan nínú Kristi nígbà tó wá bí báyìí. Kí ni iṣẹ́ tó ṣe nínú Kristi? Ó bá aráyé làjà sọ́dọ̀ ara ẹ̀, kì í ṣe àwọn kan, kì í ṣe àwọn Júù, kì í ṣe àwọn aláìkọlà, kì í ṣe àwọn ará Europe, kì í ṣe àwọn ará Amẹ́ríkà, kì í ṣe àwọn ará China, gbogbo aráyé, gbogbo aráyé. Ó ní ó bá aráyé làjà sọ́dọ̀ ara rẹ̀, kò sì ka ìrékọjá wọn sí wọn lọ́rùn. Kò sọ pé yóò ṣe o, nǹkan tó ti ṣe, ó ti bá wa làjà. Nínú èdè Gẹ̀ẹ́sì, tẹ́ bá ka ibẹ̀ yẹn, tẹ́ bá ka ẹsẹ̀ Bíbélì yẹn nínú èdè Gẹ̀ẹ́sì, ó lọ ọ̀rọ̀ tá ń pè ní reconciled, past tense ló lò. Ó ní who has reconciled us unto himself. Who has reconciled. Nǹkan tó ti ṣẹlẹ̀ ní, kì í ṣe nǹkan tí ó ṣẹlẹ̀. Gbogbo èèyàn pátápátá sì ni. Ẹ jẹ́ tó ka bòmíì, ẹ jẹ́ ka ìwé Róòmù náà, ẹ jẹ́ lọ sí ìwé Róòmù orí 5, Róòmù orí 5, ẹ jẹ́ ka ẹsẹ̀ 18 àti 19. Ó ní ǹjẹ́ bí nípa ẹ̀ṣẹ̀ kan ìdájọ́ dé bá gbogbo ènìyàn sí ìdálẹ́bi, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni nípa ìwà òdodo kan ẹ̀bùn ọ̀fẹ́ dé sórí gbogbo ènìyàn fún ìdáláre sí ìyè. Ṣé rí báyẹn? Ó ní gbogbo ènìyàn, kò sọ pé fún àwọn kan, gbogbo ènìyàn pátápátá.
Ṣé yẹn wá túmọ̀ jẹ́jẹ́ wá padà sí ẹ̀kọ́ òdì tá a sọ pé àwọn kan ń kọ́ lórí kinní yìí? Ṣé yẹn wá túmọ̀ sí pé gbogbo yẹn pátápátá ti dẹni ìgbàlà? Rárá. Nǹkan tí ìdáríjì ẹ̀ṣẹ̀ túmọ̀ sí àti bọ́lọ́run ṣe ṣe ètò ìdáríjì ẹ̀ṣẹ̀, ó ní pé ó nawọ́ rẹ̀ sí wa ni. Ó ṣe é, ó wá nawọ́ rẹ̀ sí wa. Ẹ wo ẹsẹ̀ Bíbélì tí ọ̀pọ̀lọpọ̀ wa mọ̀ dáadáa yẹn. Ó ní Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi ọmọ bíbí rẹ̀ nìkan ṣoṣo fún ni. Bóò ló ṣe fọmọ bíbí rẹ̀ nìkan ṣoṣo fún ni? Kí ni ìtumọ̀ rẹ̀? Kí ni nǹkan tó túmọ̀ sí fún wa? Ó ní wípé ó fún wa ní ìdáríjì ẹ̀ṣẹ̀ nípasẹ̀ ọmọ bíbí rẹ̀ nìkan ṣoṣo yẹn. Ẹ wá wò wípé ẹsẹ̀ yẹn ò parí síbẹ̀ yẹn. Ó ní ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ kó má bàa ṣègbé. Ìyẹn ni pé nínú ẹsẹ̀ Bíbélì yẹn, a rí ojúṣe Ọlọ́run, a rí ipa tí Ọlọ́run kó, a sì rí ojúṣe ènìyàn. Nǹkan tó jẹ́ pé ó wà lọ́wọ́ wa, ìyẹn ni pé nǹkan tí Ọlọ́run fi fún wa, Ọlọ́run ń retí wípé a ó ṣe kí ni o, wípé a ó gbà á, a ó gbà á lọ́wọ́ òun. Nǹkan tó ti fi fún wa, ó fi ọmọ bíbí rẹ̀ nǹkan sọ fún wa, ó fi ìdáríjì ẹ̀ṣẹ̀ fún wa nípasẹ̀ ọmọ bíbí rẹ̀. Ó wá retí wípé a ó ṣe kí ni o, wípé a ó tẹ̀wọ́ gbà á. Bó o la ṣe ń tẹ́wọ́ gbà á? Ẹnikẹ́ni tó bá gbà á gbọ́. Ẹ̀ka tó parí, ẹ jẹ́ á ka ìwé Ìṣàn Àpọ́sítélì, ìwé Ìṣàn Àpọ́sítélì orí 10, Ìṣàn Àpọ́sítélì orí 10. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ 43, ìyẹn ní ẹsẹ̀ 43, Acts 10:43. Ó ní pé òun ní gbogbo àwọn wòlíì jẹ́rìí sí pé nípa orúkọ rẹ̀ lé ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ yóò rí ìmúkúrò ẹ̀ṣẹ̀ gbà. Ǹjẹ́ Ọlọ́run ti mú ẹ̀ṣẹ̀ kúrò? Bẹ́ẹ̀ ni. Jòhánù orí 1 ẹsẹ̀ 29, John 1:29 ló sọ fún wa bẹ́ẹ̀. Ó ní pé wo ọ̀dọ́ àgùntàn Ọlọ́run, ẹni tó kó ẹ̀ṣẹ̀ ayé lọ. Ó wá sọ wípé lóòótọ́ ó ti kó ẹ̀ṣẹ̀ ayé lọ. Ó wá ní pé eléyìí wá sọ pé ẹnikẹ́ni tó bá gbà á gbọ́ yóò rí ìmúkúrò ẹ̀ṣẹ̀ gbà. Ìyẹn ni pé nǹkan tí Jésù ṣe yẹn, bí ó ṣe di tiwa gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan, ó ní pé a ó gbàgbọ́ nínú rẹ̀. Nítorí náà, bó lè yẹn ṣe wá máa ń gbàgbọ́? Àìkúkú kọ lẹ́tà sọ́lọ́run, a sì nílò láti lọ rí wòlíì kan tàbí oníwàásù kan láti lè sọ wípé a fẹ́ donígbàgbọ́, a fẹ́ gbà á nǹkan tí Ọlọ́run ti fi fún wa. Bí èèyàn ṣe ń gbà á, òun náà ni wípé bẹ́ẹ̀ ṣe gbọ́ ọ̀rọ̀ yìí, ìgbàgbọ́ ti wà lọ́kàn yín báyìí. Ẹ wá sọ, ẹ sọ tẹ̀lé mi, ẹ sọ tẹ̀lé mi, ẹ sọ kí bàbá, mo wá sọ́dọ̀ rẹ ní orúkọ Jésù. Mo gbàgbọ́ wípé Jésù Kristi wá, ó kú fún ẹ̀ṣẹ̀ mi, ó sì jíǹde nítorí kí n lè gba ìdáláre. Olúwa, mo dúpẹ́ nítorí pé o ti dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Nítorí náà mo tẹ́wọ́ gba ìdáríjì ẹ̀ṣẹ̀ náà ní wákàtí ọ̀wọ̀ yìí. Mo gba Jésù sínú ayé mi, kó wá sínú ayé mi, kó wá kalẹ̀ lọ́kàn mi, kó wá jọba lórí ọkàn mi, kó jọba lórí ayé mi. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Olúwa, ẹ ṣeun. Tó bá pẹ́ wọ́n ti gbàdúrà yẹn, ó mọ nǹkan tí wàá ṣe, kọ̀wé ránṣẹ́ sí wa. Ẹ̀ bẹ́ẹ̀ ni, láti bá wa, láti jẹ́rìí wípé nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ yìí o, mo gbàdúrà yìí, mo sì gba Jésù láàyè lọ́kàn mi. A sì bá ọ yọ̀, a sọ ìgbésẹ̀ tó tún gbé lẹ́yìn rẹ̀, a sọ fún ẹ tí ó lè jẹ́ kẹ́sẹ̀ rẹ̀ ó dúró dáadáa. Jésù Kristi yóò ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tún tẹ̀síwájú ní ẹ̀kọ́ yìí. Jésù lolúwa. Àmín.
Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ yìí, ẹ lè tẹ link tí ó wà níbi àkọlé fídíò yìí láti fíìlì fọ́ọ̀mù ìforúkọsílẹ̀. Ẹ sì tún lè fi mẹ́sẹ̀jì ránṣẹ́ sí wa lórí Facebook tàbí lórí WhatsApp lórí nọ́mbà yìí: 0903750.